Ó yẹ kí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí. Ajé Ajamọ́ní Dára Talk Show, ẹ gbogbo wọn yẹn, ó yẹ kí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí kọ wọ́n sílẹ̀. Ó yẹ kí ìyá ẹ kó fún wọn ṣe ẹ̀sáàpù sílẹ̀ Yorùbá. Nítorí ohun tó ń ṣe tá a bá gbalẹ̀ Yorùbá tán, irú wọn tó máa dìde máa bú òyàn. Ó yẹ kí òfin kó wà. Torí mi rí ìlú tán ti ń ṣerú yẹn o. Ìyá tí ò ṣẹ̀yìn tí ò la yín pé ká gbòmìnira kan tẹ́lẹ̀ ẹ fẹ́, òun náà lòun náà bá yín fẹ́. Ẹ̀yin dẹ̀ ní ẹ ń gbowó ẹ ń kó jẹ, kò bá yín gbowó, kò bá yín kó jẹ. Ẹ dúró sí i ní gọ̀ǹgọ̀ ọrùn pé àfi dídán dídán tẹ́ bá fà á wálẹ̀. Ẹ̀yin dẹ̀ ní ẹ mú nǹkan kan wá. Ṣebí ìyá Kóìkí la rí lọ́dọ̀ bàbá àti Sunday Igboho níbi tí wọ́n ti kọwọ́ rọ mọ́ra yẹn. Tó bá ṣìyà kó wúlò níṣẹ́ ẹ̀tọ́ ẹ̀ lọ ọbẹ̀. Kó bá ṣìyà tó lọ́pọlọ ní tó ka ọgbọ́n orí ẹ̀. Tọ́mọ ẹ̀ bá ṣiṣẹ́ níbì kan, ṣé wọ́n sọ pé wọ́n ń wá ẹ níbẹ̀ ni? Àwọn tán lé ní ìyá rẹ̀, tán lé èèyàn rẹ̀, tó gbé ìyá ẹ̀ síwájú tó ń bu. Mo bẹ̀ ẹ́ o, má wo bẹ̀ o. Gèlè má wo bẹ̀ tó wé yẹn, òní kó wé títí títí tá a fi gba orílẹ̀-èdè wa o. Tá wá jẹ ìyà wọn lẹ́kúnrẹ́rẹ́, kò tiẹ̀ sẹ́ni tó máa ní kán bá bẹ ẹ kán bẹ ènìyàn wá. Àwa gan ò ní gbà pé kẹ́ ẹ gbà torí ẹ kì í ṣọmọ àlè. Ẹ gbọ́dọ̀ gbà. Ẹ fìyà wọn pamọ́. Bí ò bá ṣe mú pamọ́ gan, kò sí rísì gan tán ṣe dẹ àmì sí wọn, dẹ ọlọ́pàá ìlú ibi tó ní kálukú bá wà sí wọn, kán arrest wọn. Àti ìfìkan jófin kan gbọ́ pé ìkan wà ní police station kan tó bọ̀ fún wọn láyé jẹ. Ẹ jọ̀ọ́, bá wa sọ fún ìyá wa kó gbé kan nínú ara àwọn tó wà ní abroad yìí. Bó jẹ́ ajá Jamani ni, bó tiẹ̀ jẹ́ Kóìkí ẹlẹ́nu ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn ni, ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tó ṣe báàgì ló ń pọ̀n sẹ́yìn, tó lóun máa jó Nigeria House nígbà yẹn. Ẹni tó fẹ́ jó ní Nigeria House, tí ó lè jẹ́ torí tó ti fẹ́ jó ní Nigeria House kan rí èèyàn tó ń gbà á, òun náà fi dídán dídán kó fẹ́ fà wá lòun máa borúkọ ẹ̀jẹ̀ ni. Ẹ jọ̀ọ́, mo da lábàá kán fọlọ́pàá gbé Kóìkí ní UK tó wà yẹn, kó nǹkan tẹ̀sí kọ́kọ́ wà lákòló wọn, kó lè máa kọ́ àwọn tó wà lẹ́yìn. Àìṣe ìṣẹ̀rù sí wọn lójú túbọ̀ fún wọn láyé jẹ. Mo da lábàá, ẹ jọ̀ọ́, jẹ́ gbogbo agbóhùnsókè pé kán lọ arrest ẹ̀. Abroad gba ìgbàkúgbà náà. Ìgbà tí ọ̀kan nínú àwọn ọmọ Yorùbá mú tí ò fẹ́ jẹ́ kí ọba Ọọ̀ni Ifẹ̀ ó sinmi, ṣe bó fa ọlọ́pàá gbé lọ́hùn ẹ̀ ṣe bí wọ́n fi gbé ara ẹ̀ dẹ̀ wálẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìyá wa, ẹni kí ìyá wa kó a mọ̀ pé tó ìyá wa ò bá tẹ̀lé lọ, kí kan nínú àwa ta dúró ti ìyá wa kó fọlọ́pàá gbé Kóìkí. Kò jẹ́ dídán kó jẹ́ pé ìyá yẹn ni yóò lọ fọlọ́pàá gbé. Nínú àwa náà ta jẹ́ supporter rẹ̀ yìí, a lè pawọ́ papọ̀ pẹ̀lú ẹ̀rí tí Kóìkí ṣe. Ṣé ẹ̀ṣẹ̀ wà nínú ẹ̀ ni? Kán fọlọ́pàá gbé. Wọ́n bá fọlọ́pàá gbé, ara ẹ̀ máa wálẹ̀. Wọ́n bá wò wọ́n, ìran tán wò wọ́n náà ṣe é wúrú wà tán wù yìí. Máa bẹ̀rẹ̀ lẹ́nu yábayàba. Ẹ́ àṣẹ́mi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ o, ohun tí mo rí ní gbogbo ẹ̀ náà ṣe é ṣe. Wọ́n bá bí àwọn aṣojú wa bá bọ́ ta, gbogbo Yorùbá ọkàn wọn wà ń ta. Ẹni bá sọ pé wọn gbọ́, wọ́n gbọ́, ìnira pọ̀. Èmi wà lé nígbà fowórowó, ẹni bá wà nílẹ̀ Yorùbá àgbà yá mọ̀ pé ikú ni fowórowó. Tó bá gbé ìmọ̀ tìyàn lọ́rùn, ó yìí sì ju fowórowó. Ẹni bá fowórowó tó bá wà nílẹ̀ Yorùbá nígbà yẹn, ó jogun lọ o. Torí náà ẹ jọ̀ọ́, mo sáré ṣe ọ́díò ni, ó lè pọ̀ díẹ̀. Torí mi túmọ̀ gbà tí mo lè dá oorun mọ́jú kí n jí pé mo fẹ́ gba ilé sọ̀rọ̀. Nísìnyí bí aago 4:30 ń lọ lù ní. Bá máa fi jí, ẹ ti bẹ̀rẹ̀ ètò. Ìyá wa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò ní bàjẹ́ fún ẹ o. Á ṣe é ṣe o. Jọ̀ọ́ túbọ̀ mú ọkàn sùúrù túbọ̀ pẹ̀lú àmọ̀ pé o gbìyànjú, ìwọ nìkan ṣoṣo láàárín igba èèyàn. O gbìyànjú, Ọlọ́run á sì dé ìyànjú rẹ ládé o. Lágbára Ọlọ́run ọba, agbára òní ilẹ̀ Yorùbá dé ìyànjú rẹ ládé o. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, ọkọ ìyá mi, ẹ má bínú sí mi o, gbogbo ilé o. Mi ò lè máa sọ̀rọ̀ ní gbogbo ìgbà torí mi lè máa dá oorun mọ́jú. Ẹ ṣé o, torí ọ̀sán tó yẹ bí 6 hours tó yẹ ká lè fi bá yín sọ̀rọ̀, orí ètò lẹ máa wà. Ẹ ṣé o.
Mo fọ́ o. Hello, mo kíwákíwá, mo kíwákíwá, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé, Yèyé Dára Kòkòkò. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin èèyàn mi, àápùn ṣẹlẹ̀ ṣẹlẹ̀ àápùn Kóìkì, ibo ló wà? Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí dọ́dọ̀ Kóìkì. Wọ́n ní kó wá arrest ìwọ náà o. Wọ́n ní kó serve èmi náà lẹ́tà. Wọ́n ní kó serve Kóìkì lẹ́tà. Kí lè ṣe wá? Kí lè ṣe wá? Ta ni àṣẹ o? Kóìkì, kí lè ṣe wá lọ́wọ́ ọmọ òmìnira? Ta ni àṣẹ o? Tó fi wá jẹ́ prison lẹ̀ fi ń rò wá, kí lè ṣe wá? Kí lè ṣe wá? Ẹ̀yin tèmi, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tẹ́ ń gbóhùn mi lọ́wọ́lọ́wọ́, tẹ́ bá ń gbọ́ ẹ fetí sí bí iná ràn, iná ràn, ó kọ́ ọmọ tí ó kọ́ wá bẹ́ẹ̀rù, iná ràn, ẹ ṣèdí wúkẹ́, ẹ mọ́ wọ́n kan sí bẹ̀bẹ̀rẹ̀ ìdí kí ẹ̀mí àjọ lọ. Súnmọ́ mi, súnmọ́ mi, baby baby, súnmọ́ mi, mummy, daddy daddy.
Kò rotate ní wẹ́rẹ́wẹ́rẹ́, ó ń rotate lọ́dọ̀ òmìnira. Ìjọba Dúpẹ́ Onítìrí ti fọ́ ayé yín. Bírò yín bá lọ fógún ọdún, ọjọ́ kan lòtítọ́ àbá òtítọ́ ti dé bá gbogbo yín báyẹn wá ṣe bí wèrè. Ẹ jẹ́ ṣẹ̀rílẹ̀ tó ń sọ̀rọ̀ ìdẹ́bì lórúkọ ẹ̀ ń jẹ́, tẹlifóònù nọ́mbà ẹ̀ máa fún yín, ó wà bí. Ẹ bá mi pè yálà ìyá ẹ pa lórí fóònù, ẹ pè pa, ẹ ṣe ẹ lọ fi ara yín hàn, ẹ jẹ́ kó mọ nǹkan tó ń pè ní true Yorùbá nation. Yes, ìjà lọ ni wá, a ò lápá, ò lẹ́sẹ̀, ṣùgbọ́n a lè bọ́ ṣòkòtò a ṣe yín wín. Màá wá tún play sí, màá wá máa reply ẹ. Ẹ yò, ẹ ti gbọ́ dáadáa, ó pọ̀ gan-an ni o.
Ajá Jámánì, Dára Talk Show, ẹ gbogbo wọn yẹn, ó yẹ kí gbogbo ẹ̀gán.
Ara ló máa jojú ẹ Dẹ́bì bó tẹ̀ tún dárúkọ mi, Dára Talk Show pẹ̀lẹ́ ajá alẹ́ Yorùbá, ajá Yorùbá land tó ń bú ajá Jámánì, wèrè Dẹ́bì, ò ní ṣàǹkan rẹ̀ jẹ láyé, ìgbẹ́ nílé ìyá ẹ̀, ìgbẹ́ ló máa kú sí. Ajá Jámánì kọ́ fún mi lẹ́tà, ó rí ní Sunday Kútọ́nù, ajá Jámánì, ibo nìyá yín wà? Mo ti ní gbogbo nǹkan tẹ́ bá ti sọ, Dúpẹ́ Òbútúkẹ́ ní ó mọ jìyà ẹ̀. Ibo ni ìyá Òbútúkẹ́? Ibo ni Dúpẹ́ Onídìrí? Ibo ló wà? Ó yá, show your face if they born you well. Dúpẹ́ Onítìrí, mo challenge ìyá ẹ̀. Dúpẹ́ Onídìrí Abíọ́lá, èmi dára ló ń wò yìí, ẹran ni mo fọwọ́ sọ. Mo ní mo triple challenge ìyálà ìyá ẹ̀ Dúpẹ́, níbikíbi tó bá wà tó ti ń gbọ́. Gbójú jáde, jẹ́ ká máa dírẹ̀sì ẹ̀rín títì, kó ṣe fídíò, kó jẹ́ ká rí ìyá ẹ̀. Mo challenge ẹ̀. Kọ́ lọ fún wa lẹ́tà, kọ́ fẹ́mi Kóìkì, èmi àti Kóìkì ní lẹ́tà, kí Dúpẹ́ Onítìrí kó wá fáwa ní lẹ́tà, torí wọ́n ń sọ̀rọ̀ sí i. Bọ́ àwọn tí gbogbo yín tẹ kó ra yín jọ àti Dúpẹ́, àwọn lè sọ̀rọ̀ sí yàn, wọn ò gbúdọ̀ sọ̀rọ̀ sí yín ni. Ẹnu ẹ̀ látijọ́ wà yìí sẹ́, alátijọ́ kẹsẹ̀ kan bọ́ ṣòkòtò kan náà, bí kún ló lóko ni bí pàkúté ni, alẹ́nu ẹ̀ láwà. Mò ń bọ̀, mí tí ì dé ẹlẹ́fẹ̀ẹ́ tó bẹ̀.
Ẹ̀sìn kọ wọ́n sílẹ̀. Ó yẹ kí ìyá ẹ ó fi wọ́n ṣe ẹ̀sáàpù sílẹ̀ Yorùbá, nítorí nǹkan ṣe tá bá gbalẹ̀ Yorùbá tán, irú wọn tó máa dìde máa bú òyàn. Ó yẹ kí òfin kó wà, torí mi ìrí ìlú tán ti ń ṣerú yẹn o.
Ẹ rí bó ṣe ponú Dẹ́bì, ó rí bí fún ẹ ṣe jàn tí fún ẹ lọ Dẹ́bì. Ẹ torí bá a ṣe ń sọ̀rọ̀ sí Dúpẹ́ Onítìrí, ó ti pọ̀ jù. Àwa mọ̀ pé ó jóyà yín gan. Ẹ rí bá a ṣe ń bú jóyà yín, àbújọ ayé yín láì láì everywhere ìkòbá wọ́n lẹ́yìn lóko, ẹ̀mí yín fẹ́ pin. Nígbà tó ní bá ṣe sọ̀rọ̀ sí Dúpẹ́ kò dáa, ó ń dùn yín kí wọ́n wá serve èmi ní lẹ́tà, kó gbé mi lọ court. Èmi ò ní kẹ́ má serve mi lẹ́tà, tẹ́ bá ní àdírẹ́sì mi, máa fún yín. Ṣùgbọ́n kan tó wà ń bẹ̀, Germany, ẹ yà kẹ́ mọ̀, èmi ò sí ní UK o, Germany ni mo wà. Lọ́ọ̀ wà gan ni. Dúpẹ́, tó bá ti fẹ́ sue mi, ìjọ ta bá máa pàdé kọ́ọ̀tì ní Germany tí àyè mi ní right láti sọ fún wọn ní kọ́ọ̀tì ń bẹ̀ pé èèyàn tó sue mi gangan ní láti dúró báyìí, kí n dúró báyìí, kí n tó lè dá sí case tó wà nílẹ̀. Tó o bá dúró, tó o show face ẹ̀ Dúpẹ́, no case for you in Germany yáì.
Ìyá tí ò ṣẹ̀yìn tí ò la yín pé ká gbòmìnira kankan ní ọ̀fẹ́ kò náà ló náà bá yín fẹ́. Ẹ̀yin dẹ̀ ní ẹ̀ ń gbowó, ẹ kò jẹ, kò bá yín gbowó, kò bá yín kò jẹ, ẹ dúró sí i ní gbọ̀ngàn ọrùn pé.
Ẹ fi ilẹ̀, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kówó yẹn jẹ ni, owó yẹn ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní gbórí wọlé. A máa rọ mi ní ẹ̀rọ mi, ẹ̀rọ mi, ẹ ìrọ̀rùn lọ́bẹ̀ Magí. Ẹbí wa kọ́ pé wọ́n ń dáwọ́ o, ẹ jẹ́ àsinmi. No be our fault say dem dey give us money. Ẹ jẹ́ àsinmi. Ó ti jó yín, ó dẹ̀ máa jó yín kú ni. Ìgbà ibo ni Débì, ibo ni ìpòrí ìyálàyà ẹ̀ wà ní ìgbà tí Dúpẹ́ Onítìrí Òbútúkẹ́ elépè tí ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kò bá kùn gbé sí bàbá Akíntóyè? Ibo ni Débì, ìwọ Débì, mo mọ̀ pé ò sí nínú ayé o, ìyá ẹ̀ ti rìn lọ, ìwọ gan ti rìn lọ, àgbà òṣì tó fọjọ́ alẹ́ tó fi ń ṣe rádaràda, tó ń ṣẹ̀sín, tó ló ń ṣayé Débì. Ibo ni wọ́n wà ní ìgbà tí Dúpẹ́ Onítìrí kó gbogbo yín sábẹ́, tẹ́ bẹ̀rẹ̀ sí ní jòkó lu bàbá Akíntóyè, tẹ́ ń ṣépè fún Ìgbòho? Kò sórúkọ tẹ́ ẹ̀ pè tán, kò sórúkọ tẹ́ ẹ̀ pè bàbá Akíntóyè tán. Àlọ́ tí yín ti lọ nígbà yẹn, àbọ̀ tiwa ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ dé. Àti ìdè o, a sì ń ṣe ṣeré lọ́wọ́lọ́wọ́.
Àbọ̀ tiwa ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ dé. Torí tẹ́ bá sọ wípé ti wá end, ìgbà tẹ́yìn bá sọ pé ó sú yín wà lẹ́ẹ̀bí gbogbo èèyàn stop, èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run kò affect Yorùbá Nation movement ò, ẹ̀yin bá wò ó.
Àfi dídán dídán tẹ́ bá fà wálẹ̀. Ẹ̀yin dẹ̀ ní ẹ̀ mú nǹkan kan wá. Ṣebí ìyá
Ìyá yín mú nǹkan wá. Àdúgbò Onítìrí Òbútúkẹ́ elépè ó mú declaration, reclamation, occupation, occupying, frustration ló kù lẹ́tẹ̀ nísìn. Lẹ́yìn declaration Dúpẹ́ tó gbé wá, ó bọ́ sí reclamation, from reclamation to occupying, from occupying to interim, interim to frustration tẹ wá sìn. You know àwọn nǹkan tó kó wá nìyẹn.
Kóìkì la rí lọ́dọ̀ bàbá àti Sunday Igboho níbi tí wọ́n ti kọwọ́ rọ mọ́ra yẹn. Tó bá ṣe ìyá kó wúlò níṣẹ́ ẹ̀tọ́ ẹ̀ lọ ọbẹ̀. Tó bá ṣe ìyá tó lọ́pọlọ tó ka ọgbọ́n orí ẹ̀, tọ́mọ ẹ̀ bá ṣiṣẹ́ níbì kan, ṣé wọ́n sọ pé wọ́n ń wá ẹ níbẹ̀ ni?
Ìrọ̀lẹ́ pàdé bí ó ti jó ìyá yín, ó dùn yín. Ìyá Kóìkì wà lọ́dọ̀ Ìgbòho, wọn ka mọ́ra. Ìyá iyì nìyẹn. Àwọn ìyá tó fi ń tọrọ ìyá àti òun ṣe ìyá olórí burúkú bíi tẹ̀yìn wèrè tẹ wà lábẹ́ Dúpẹ́. Ẹ rí, ó tún fi rẹ èèyàn gàn, wọ́n tún ya píṣọ̀ yẹn, wọ́n tún sún òòṣà ẹkú àlejò. Mami Kóìkì, ẹ ṣe ń jàre ìyá dáadáa. Wọ́n bá òòṣà ya fọ́tò, wọ́n ṣe fàájì gan o. Tẹ́ bá fẹ́, mo lè gbé yín débẹ̀. Gbogbo idán tó lọ ń bẹ̀, ẹ kàn máa kú nítorí bẹ́ẹ̀ bá ṣe sá lọ tọ́lẹ̀tì lẹ́ máa máa sá jáde. Idán yẹn ń gbóná gan ní iṣẹ́ ń lọ, ẹ̀yin lẹ́ ń ṣe wèrè lórí social media, wá ń ṣiṣẹ́ tiwa lọ. Ibi tẹ́ bá mú rí délẹ̀ mọ́mọ́ alẹ́ máa ṣẹ̀sín téèyàn kò ṣe rí inú ayé òun lẹ ti ń ṣe yìí. So ìyá Kóìkì lọ sí Kútọ́nù sìn, ó lọ kí bàbá Akíntóyè, ó lọ kí Ìgbòho, wọ́n ya picture. Ó ti di nǹkan tẹ́ máa sunkún lé lórí, ó ti di nǹkan tó ń pa yín lẹ́kún. Kí ló dé tí ìyá Kóìkì ò ṣe lọ sọ́dọ̀ Ìgbòho? Torí Ìgbòho, Kóìkì ti ń bá Ìgbòho ṣe ṣiṣẹ́, àbájọ ṣèkọ papọ̀ ń sìn yo, torí Kóìkì ti jẹ́ spokesperson Ìgbòho, kò ní ìdí kí màmá ẹ̀ lọ bẹ̀. Ó ń jó yín ni, yóò sì mọ dùn yín títí láéláé. Ó wù ẹ̀yin gan kẹwàá ń Kútọ́nù ẹ̀rọ oògùn ẹ̀ ṣe. Ṣé kò wù Dúpẹ́ kó wá sí Kútọ́nù? Iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ò lè jẹ́ ó lè farahàn. Iṣẹ́ ẹwọ́ Dúpẹ́ ni kò jẹ́ kí Dúpẹ́ lè rìn lọ sí gbogbo ibi tó yẹ kó lọ. Ó ti isolate ara ẹ̀, ẹlẹ́wọ̀n ni Dúpẹ́. Ẹ bá mi kọ́ síbẹ̀, Dúpẹ́ Onítìrí ẹlẹ́wọ̀n Òbútúke, ẹlẹ́wọ̀n ni tí Dúpẹ́. Dúpẹ́ ìjọ tó rọlẹ́, ẹ̀yìn èèyàn mi, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ ìdọ́dọ̀ Dúpẹ́ Òbútúkẹ́. Dúpẹ́, tó o bá ti ń ṣẹlẹ́wọ̀n, jẹ́ ká rí ibi tó wà, jẹ́ ká rí ẹ kó o máa lọ báyìí, kó o ṣe fídíò ká rí ẹ tán, má kun pankéèkì wèrè.
Àwọn táwọn lẹ́yìn ní ìyá rẹ̀, táwọn léèyàn rẹ̀ tó gbé ìyá ìsíwájú tó ń bu. Mo bẹ̀ o, má wo bẹ̀ o. Gèlè má wo bẹ̀ tó wé yẹn, òní kó wé títí títí tá a fi gba orílẹ̀-èdè wa o. Wọ́n wá jẹ ìyàwó lẹ́kúnrẹ́rẹ́, kò tiẹ̀ sẹ́ni tó máa ní kán bá bẹ.
Ẹ rí bọ́n ṣe ponú. Ẹ tó bá ti gba Yorùbá Nation, wá wá jẹ́ ìyà lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni wípé Dúpẹ́ àní fún yín ti jàn. Àgbàlagbà tó ń ṣe láńgbáláńgbá ọ̀rọ̀ ayé ẹ̀ bó ṣe rún dẹ́bì wo bó ṣe ń ronú bí dìdìrìn. Ọmọ ọjọ́ kò gbúdọ̀ ronú bó ṣe ń ronú. Àṣọ ò tiẹ̀ lọ́pọlọ. Abálájọ tí gbogbo yín sínwín tẹ̀lé Dúpẹ́ tó ṣe ń rí irọ́ mú fún yín tẹ́ máa máa jó lórí irọ́. No wonder tó ṣe kọ́pọ́ lọ yín sínú gbá. Tó bá ti tí Dúpẹ́ bá ti gba Yorùbá Nation tó tẹ débẹ̀, ẹ yo ẹ gbogbo wa yìí ẹ ṣó wa. Bẹ́ẹ̀ ni wípé Dúpẹ́ ló tẹ ilẹ̀ Yorùbá dó, Dúpẹ́ ló ń pàṣẹ ilẹ̀ Yorùbá. Ṣó mọ̀ wípé òun ló build ilẹ̀ Yorùbá, òun ló bí gbogbo wa tá a jọmọ ilẹ̀ Yorùbá, òun ló fún wa lóúnjẹ, òun ló raṣọ sí wa lọ́rùn, òun ni ìyá wa. Gbogbo wọn ni ìyá yín o, ìyá yín. Bẹ́ẹ̀ ni pé Dúpẹ́ ló ní ilẹ̀ Yorùbá. Dúpẹ́ ò tí ì rí ilé Abíọ́lá control. Wọ́n ń wá ẹbí Abíọ́lá ń wá ẹ. Jẹ́ kí Kọ́lá gbá ẹ mú Dúpẹ́, ayé àrùn sí lọ́wọ́.
Ẹ kàn bẹ ènìyàn wá, àwa gan ò ní gbà pé kẹ́ ẹ gbà torí ẹ kì í ṣọmọ àlè. Ẹ gbúdọ̀ gbà, ẹ fìyà wọn pamọ́. Bí ò bá ṣe mú pamọ́ gan, kò sí rísì gan tán ṣe dẹ àmì sí dẹ ọlọ́pàá ìlú ibi tó ní kálukú bá wà sí wọn, kán arrest wọn. Àìtí ìfikànjọ́.
Dẹ́bì, òfò ló máa ṣe. Germany lèmi ń gbé, Germany ni mo wà. Tẹ bá nídìí àdírẹ́sì mi, ní kí Dúpẹ́ pè mí. Dúpẹ́ pè mí o. Dúpẹ́ Onítìrí Abíọ́lá Òbútúkẹ́ Elépè, pè mí o. Tó bá nídìí àdírẹ́sì mi ní Germany kí n fún ẹ, pè mí o. Tó bá nídìí information mi gangan kí n fún ẹ.
Ìkan gbọ́ pé ìkan wà ní police station gan tó bọ̀ fún wọn láyé jẹ. Ẹ jọ̀ọ́, bá wa sọ fún ìyá wa kó gbé kan nínú ara àwọn tó wà ní abroad yìí, bó jẹ́ ajá Jamani ni, bó tiẹ̀ jẹ́ Kóìkì ẹlẹ́nu ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn ni, ẹni tí ò níṣẹ́ lọ́wọ́.
Dẹ́bì ò ní ṣàǹkọ̀rẹ̀jẹ̀ láyé, ìwọ ẹlẹ́dẹ̀ ẹ̀gàn olórí burúkú, àwọn olóòórùn wéèrè wèrè wèrè kòtì ọbílíbí wíṣkì ọba àwọn wèrè.
Dúpẹ́ Ọbílíbi Whisky, ọba àwọn wèrè, Débì Ọbílíbi Whisky, ọba àwọn wèrè. Jẹ́ kó wá bá mi ní jẹ́. Dúpẹ́, wọ́n ní kó wá fún mi lẹ́tà jàre, kó wá sùn mí ní Germany. Bọ̀ bóyá béèrè lọ́wọ́ àwọn èèyàn dáadáa nípa Germany kó tó rárí wọ̀ ọ́, torí orí àtàyà ẹ̀ gan ni o, orí máa ta màmá ẹ̀, orí àtà mọ́ sí ẹ̀ gan ni o. Wá ń bí Dúpẹ́ Òbútúkẹ́ lépè, wọ́n ní o wá sùn mí, máa bọ̀ ní Germany wá sùn mí, ṣùgbọ́n kò ti mú rẹ̀ dání. Mi ìfi ojú mi rí ẹ nínú kóòtù báyìí. Nothing, no case ló ń jẹ́ bẹ́ẹ̀. Orí ń ta gbogbo yín. Ẹ rò pé gbogbo yín tẹ inú yín jàn, tẹ́ ẹ̀ mọ́wọ́ ọ̀tún yín yàtọ̀ sí tòsì, tẹ́ kóra yín jọ síbẹ̀. You think everybody will be like you? Fuck you.
Tó ṣe báàgì ló ń pọ̀n sẹ́yìn, tó lóun máa jó Nàìjíríà House nígbà yẹn. Ẹni tó fẹ́ jó Nàìjíríà House Ṣó lè jẹ́ torí tó ti fẹ́ jó Nàìjíríà House kan réèyàn tó ń gbà kò ní àfi dídán dídán.
Ṣé ó ti wá jó? Ẹ Kóìkì ló máa jó Nàìjíríà ò, ṣó ti wá jó? Gbẹ́nu òṣì sọ́run ẹlẹ́nu rúnrún. Ṣebí lọ́dún náà tó ọdún náà tó ń sọ àjọ ṣe ṣó yẹn tí gbogbo movement ń lọ láìláìláìláìláì tó yeruku ń gbà yẹn, ṣebí gbogbo yín nínú yín dùn, ṣebí gbogbo yín la pàtẹ́wọ́ sọ ohun tó sọ lọ́dún náà lọ́hùn tí gbogbo yín pàtẹ́wọ́ tẹ́ lọ́mọ ọkọ tẹ́ ṣe ráńkà déédéé ẹ̀gbẹ́ fún òun ló ṣe jẹ́ wípé ìwọ tó bá rò pé wà níbì kan ní anytime any day tó bá ń tí o jẹ́ má ti ra ẹ, àwọn eléyìí ìṣẹ́jú kan péré wọ́n ti yí tàn fún ẹ. Lọ́dún tí Kóìkì tí kinní yẹn lọ, tí mú program ń lọ tó sọ kinní ṣe bí gbogbo yín lẹ̀ ń hèlì ẹ̀ so lé ní báyìí, ó padà wá fi bu ráyè yín. Gbogbo ilé ìta yìí ń ṣe fún Dúpẹ́ náà, Dúpẹ́ yìí máa jẹ̀kó lọ́wọ́ gbogbo yín. Míì máa lọ́ǹkì tó máa tẹ̀kì lórí social media. Gbogbo yín pátá lẹ́yìn máa ṣe kinní yẹn fún Dúpẹ́. Dúpẹ́ wà ló mo ní òtún rírú ẹ̀ṣẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Àló ti pé tí wọ́n Dúpẹ́ Onítìrí tó ti máa jẹ́ instrument, devilish devil instrument fún àwọn Yorùbá politicians. Ṣó wá rí this time around, gbogbo ìka tó ti ṣe round round nílẹ̀ Yorùbá, ọ̀run ti wá dájọ́ fún ẹ sìn. Kó má ṣe Yorùbá nation gan mọ́, ayé ẹ ti jóná, ó ní lọ láyé nílẹ̀ Yorùbá. Ó dọjọ́ tó bá wọlé àṣà tó sùn, ìjọ yẹn la máa dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Kó má wá ṣe Yorùbá nation mọ́. Dúpẹ́, ẹ bá mi sọ fún ìyá ẹ̀ Dúpẹ́ Onítìrí, àní kó sọ pé ò ṣe Yorùbá nation mọ́, wàá máa jẹgba lọ títí láéláé ni. Ó ti gé gírí, ó ti gégi burúkú ní gbòòrò, ó ti gáge mọ́. Yes, ó tún ṣe níwọ a máa fi ẹ́ ṣe bad example, àfi ẹ́ pàrokò ránṣẹ́, àrokò ìbànújẹ́ ránṣẹ́ sáwọn tó gbéṣẹ́ lé ẹ lọ́wọ́. Ẹ tí mọ̀ kankan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Kò fẹ́ fà wálé, ó máa borúkọ ẹ̀jẹ̀ ni. Ẹjọ́ mo da alábàá kan fọlọ́pàá gbé Kóìkì ní UK tó wà yẹn, kó nǹkan tẹ̀sí kọ́kọ́ wà lákòlò wọn kó lè máa kọ́ àwọn tó wà lẹ́yìn àìṣe ìṣẹ̀rù sí wọn lójú túbọ̀ fún wọn láyé jẹ. Mo da alábàá, ẹjọ́ jẹ́ gbogbo agbóhùnsókè.
Gbogbo ẹ̀yin èèyàn mi, Debbie lorúkọ èèyàn tó ń sọ̀rọ̀ yìí, ìyá òfò tó ń ṣe rédèrèdè kiri. Ó ní kó lọ gbé Kóìkì ní UK. Nígbà tẹ́ bá ní asọ̀rọ̀ sí Dúpẹ́ Onítìrí, tẹni kó sáàfù gbogbo wa ń lẹ́tà jọ, kí ni kán ṣe fágílítì onípa fún tí ò lè yín òkè ìyàpọ̀ ńlá? Kí ni kán ṣe? Olóyè kan dájọ́ òkú fún straight, kan tẹ̀yìn ẹ̀ má gbà kán rọ́ wèrè ń bọ̀.
Kan lọ arrest ẹ̀. Abroad gba ìgbàkúgbà náà. Ìgbà tí ọ̀kan nínú àwọn ọmọ Yorùbá mú tí ò fẹ́ jẹ́ kí ọba Ọọ̀ni Ifẹ̀ ó sinmi, ṣe bó fa ọlọ́pàá gbé lọ́hùn.
Ó fẹ́ ṣẹ̀sìn Dúpẹ́, ó fẹ́ ṣòfò mọ́fò nìyẹn ibi tó lọ yẹn. Ẹ sábọ̀dù ló ta sí yẹn nígbà tí ò jẹ́ kọ́ ní sinmi, Ọ̀ní wá fún ní court letter. Ó dẹ̀ pé orí tiẹ̀, ó dẹ̀ pé ti ilé ayé ti fẹ́ sú ẹ. Èyí tá yìí ń ṣe fún ẹ nínú Yorùbá Nation tá à ń ṣe fún yín, a ṣe ń fọwọ́ ra yín lórí ni. Ṣorélè tó wá sọ yìí, ó dẹ̀ pé ó ti wá fúnra ẹ lọ́jọ́ ọkú ẹ̀, torí mo máa ọmọ ewé lórí social media tó bá gbá ẹ mú Dúpẹ́, èmi á ẹ̀pù ẹ. Ipò ń ta sí ẹ sábọ̀dù, àwọn ọmọ ewé bá gbá ẹ mú, wá yọ ìfun àtẹ̀dọ̀ ẹ, wọ́n bá ẹ pin ní kankan. Kò sí wàhálà. Ẹ̀yin èèyàn mi, orúkọ Debbie lórúkọ ẹni tó ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ fún yín tẹlifóònù nọ́mbà, Nàìjíríà nọ́mbà ni 070. Máa kọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tó bá ti kọ́ tó kó bá mi pè é, bá mi rọlé pè é, fi voice note. Bó bá pè tí ò bá gbé fún ní voice note, ẹ rọ̀jò èpè síbẹ̀, fàṣẹ bànú, ẹ ríra sí òhò, ẹ fọwọ́ di ọyàn, ẹ fọwọ́ gbá abẹ́, ẹ fi fún lépè. 07039285444. Màá tún tún pè lẹ́ẹ̀kan sí: 07039285444, 5444, four mẹ́ta ẹ̀yọ́.
Tẹlifóònù nọ́mbà ẹ̀ nìyẹn. Ẹ lọ ṣàlú ẹ̀ ń bẹ̀ kó mọ bó ṣe ń lọ. Nígbà tó ní pé à ń sọ̀rọ̀ sí Dúpẹ́ kọ́ wá kó gbogbo wa, kí ló yẹ kó ṣe fún gbogbo yín? Àwọn jẹ̀lílì oníṣó, àwọn òbútúkẹ wèrè l'Amẹ́ríkà, kí ló yẹ ká ṣe fún Quench B Motors oníṣrot ọmọ àlè? Ṣó ẹyọ kan péré fídíò kan la ṣe fún wèrè? Gbogbo gúrùpù ló ti ń sínwí kiri, ó kàn ń ṣépè wèrè kiri àtijọ́ tẹ ti ń ṣépè, kí lè pè yín dà? Oníyẹ ìyá ẹ̀ Dúpẹ́ ẹ̀ Queen B, Quench B, ẹ̀yin olóòórùn gúrùpù wèrè abálájọ tí gúrùpù yín fọ́. Mò ń bọ̀ mí tí ì dé. Kí ló yẹ kó ṣe fún Bùtúkẹ́ ẹ̀jàre? Kí ló yẹ kó ṣe fún Dúpẹ́? Kó dájọ́ kú fún straight ni.
Ara ẹ̀ dẹ̀ wálẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìyá wa, ẹni kí ìyá wa kó a mọ̀ pé tó ìyá wa ò bá tẹ̀lé lọ, kíkan nínú àwa tá dúró ti ìyá wa kó fọlọ́pàá gbé Kóìkì. Kò jẹ́ dídán kó jẹ́ pé ìyá yẹn ni yóò lọ fọlọ́pàá gbé nínú àwa náà tá jẹ́ sọ̀pọ̀tà
Àmọ́ àwọn àṣẹ nǹkan Kóìkì, kí ló rà ń gbà wọn? Kóìkì, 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 Kóìkì gan wá ti wèrè bọlẹ̀ pẹ̀lú ìyá yín, ó jó yín gan.
rẹ̀ yìí. A lè pawọ́ papọ̀ pẹ̀lú ẹ̀rí tí Kóìkì ṣe. Ṣé ẹ̀ṣẹ̀ wà nínú ẹ̀ ni? Kán fọlọ́pàá gbé. Tán bá fọlọ́pàá gbé, ara ẹ̀ máa wálẹ̀.
Kóìkì ṣá.
Tán bá wò wọ́n, ìran tán wò wọ́n náà ṣe é wúrú wà tán wù yìí. Máa bẹ̀rẹ̀ lẹ́nu yábayàba. Ẹ́ àṣẹ́mi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ o, ohun tí mo rí ní gbogbo ẹ̀ náà ṣe é ṣe. Wọ́n bá bí àwọn aṣojú wa bá bọ́ ta, gbogbo Yorùbá ọkàn wọn wà ń ta. Ẹni bá sọ pé wọn gbọ́, wọ́n gbọ́, ìnira pọ̀. Èmi wà lé nígbà fowórowó, ẹni bá wà ní ilẹ̀ Yorùbá àgbà yá mọ̀ pé ikú ni fowórowó. Ọlọ́run á sì dé ìyànjú rẹ̀ ládé o. Lágbára Ọlọ́run, aago 4:30 ń lọ lù ní. Bá máa fi jí, ẹ ti bẹ̀rẹ̀ ètò. Ìyá wa, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò ní bàjẹ́ fún ẹ o. Á ṣe é ṣe o. Ìyá túbọ̀ mú ọkàn sùúrù túbọ̀ pẹ̀lú àmọ́ kó gbìyànjú, ìwọ nìkan ṣoṣo láàárín igba èèyàn. Kó gbìyànjú o.
Ok, èyà agilítí onípa fún òun nìkan ṣoṣo láàárín ìgbà èèyàn òòrè ayé òròmọdìyẹ láàárín àṣà. Èyà abẹ́ ẹ̀rọ lọ́hùn. Mo ti sọnù fídíò àná. Ṣebí gbà tó ń kúrú tó ń ga tó rò pé òun lè kúrú, òun lò sókè dilẹ̀ ẹ̀yọ òun ní bóun ṣe jẹ́ pàtàkì kan. Orí everybody wá asún sẹ́yìn. Èmi á fún ẹ ṣáǹsì tó bá lọ fẹ́ ṣe bí wèrè, máa fún ẹ ṣáǹsì kó ṣe wèrè yẹn kó tẹ́ra ẹ lọ́rùn. Kó ìgbà tí mi bá fún ẹ láyè, báwo lèmi ṣe fẹ́ ń ta ẹ? Gbogbo ìgbà tó ń ṣe bí olórí burúkú, tó ń forí gbági, tó ń ṣe bí wèrè ńbẹ̀, tó kúrú tó ń ga, òun ní kinní kan ní ó ṣe oúnjẹ fún gbogbo wa round. Agilítí onípa fún abá ẹ jẹ́ wà láyà padà yòó kò tẹ̀ tó sáàfù wa round. Mo ti wá sọ fún ẹ sìn, àti wá dá oúnjẹ yẹn jẹ fún gbogbo yín sìn. Ẹ fẹ́ jẹ́ kú ẹ̀dẹ̀ gbúdọ̀ má jẹ tán bẹ́ẹ̀ ṣe wà yẹn. Bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣe fẹ́ jẹ tán, ó ní mi ò mọ̀. Ó ti di kanran jẹ́gbọ́n sí yín lọ́rùn. Ẹ ò gbúdọ̀ bọ́ ní jíjẹ, ẹ ò gbúdọ̀ sún jẹ, bẹ́ẹ̀ ẹ lè jẹ ní tútù, ẹ sì gbọ́dọ̀ má jẹ. Ṣe rí pé ó ti lé koko gan ni? Ẹ fẹ́ la.
Ọlọ́run á sì dé ìyànjú rẹ̀ ládé o. Lágbára Ọlọ́run ọba, agbára òní ilẹ̀ Yorùbá dé ìyànjú rẹ̀ ládé o. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, ọkọ ìyá mi, ẹ má bínú sí mi o, gbogbo ilé o. Mi ò lè máa sọ̀rọ̀ ní gbogbo ìgbà torí mi lè máa dá wọn mọ́jú. Ẹ ṣé o, torí ọ̀sán tó yẹ bí 6 hours tó yẹ ká lè fi bá yín sọ̀rọ̀, orí ètò lẹ máa wà. Ẹ ṣé o.
Mo fọ́ wo bó ṣe bà ayé ti agilítí jẹ́, wo bó ṣe rún ayé agilítí, wo bí Débi ṣe nà án lọ́rọ̀. Ọmọ àlè ni, ọmọ àtiró ní. Ó ti ra bàtà ẹsẹ̀ kọ́rọ́ lé fún ìyá ẹ̀ páyà, ìyá ẹ̀ wèrè. Ọmọ àtiró ni, ó ti rẹsẹ̀ bàtà kan fún ìyá ẹ̀ wèrè. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́, ọ̀rọ̀ lọ́mọ ilé tí ń jẹ́ àfún ẹ tí ẹ ayọ̀. Wo bó ṣe fún ẹ lóhùn, wo bí Dẹ́bù ṣe Dẹ́bì olóoru, wo bó ṣe fún agilítí onípàfún jẹ́ ń bẹ̀ yẹn. Ó fún ẹ jẹ gan ni ò tó bá mú un. Ó ní má bínú o, ìyá òun, òun ò lè máa dárun mójú ni ò, torí gbogbo ìgbà tóun bá fẹ́ pè orí ṣóò ló máa wà 6 hours, kò sí nǹkan tóun fẹ́ fi kún. Wọn dẹ̀ rojú ẹ lé orí ṣóò yìí ni ṣáá, wàá kàn ṣáà rojọ́ ṣáá, wàá kàn máa rojọ́, o ò dẹ̀ ń kúrò lórí ṣóò mọ́, o ò wà useful mọ́, you are too useless. Ó mèdè olóhùn ò lọ, òun ò lè dárun mọ́jú tó òun, ayé òun ò nira, òun ò lè máa fóun lẹ́yìn gbogbo ìgbà torí orí social media lẹ́ ń sùn tẹ́tí yàn shit na the yarn doors for how many hours. Ẹ ṣe ráyè wọn. Ó pọ̀ ńlẹ̀ gan. Ẹ̀yin èèyàn mi, ṣé kí tún fún yín kékeré? Mi fẹ́ kí fídíò eléègùn jù ni. Ẹ tún gbọ́ kékeré kí n já yín sí.
Ah, mo kí gbogbo wa lórí ìkànnì aláyọ̀ yìí o. Mo rẹ̀ kí Queen wa SK907. Ó ti ń yẹ́yìn. Ọlọ́run àjẹkọ́ máa yẹ́yìn sí ni o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ sísá mi bíbí ọmọ Yorùbá torí pé àárọ̀ yìí sìn mo sáré ní àwọn nǹkan tí mò ń ṣe. So mo ń láti kí n tó yẹ sọ̀rọ̀ jókòó ní ìsìn mo ṣe máa ń gbọ́ gbogbo.
Ṣe rí kékeré tí mo fún yín jẹ, ẹ máa rí nínú ọ̀dà fídíò bí ìfẹ́ kó gùn jù. Wàhálà ti ṣẹlẹ̀ nínú agodo Dúpẹ́ Onítìrí.
Group òmìnira ti fọ́n, wọ́n ti fọ́ dàgbé ìyá gbogbo yín. Àwọn kan, àwọn new version, àwọn fraction míì wọ́n ti sọ sókè nínú group Onítìrí. Nínú òmìnira, àwọn kan ti dá dúró ń bẹ̀ wọ́n. Yes, àwọn bẹ̀bẹ̀ kiri ní peace ní lọ́rọ̀ tó wà lẹ̀, àwọn ń wá peace tí wọ́n ní. Mi bọ̀ mi tí ì dé. A máa continue nínú second part fídíò yìí. Jọ ọmọ ìyá mi, kí ló feel? Gbogbo jẹ́ new true Yorùbá Nation campaign mo gbé fún yín. Ìbá yín 1 billion. Gbogbo true media Yorùbá Nation òtítọ́ wà láìtàláì, mo káwọ́ mi sókè fún yín o tú á lè. Ọlọ́run ẹ̀dùn iyọ̀ ní gbogbo yín. Ẹ kú iṣẹ́, gbogbo wa kú iṣẹ́ gan ni o. Òmìnira ti padà dàrú, bó ṣe máa jẹ́ nìyẹn. Àwọn fraction míì ti dìde ńbẹ̀, wọ́n believe ní Onítìrí, wọ́n ti challenge authority Onítìrí. Níbi tá a bá dé yé fi bóbò bò wá lójúmọ́, lọ gbọ́ original ìwé tó wà lọ́wọ́ ẹ̀ náà wà náà ká kọ́kọ́ mọ bó ṣe ń lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, ó yá, pàṣẹ fún jà lọ. Ẹ fẹ́ gbọ́ gbogbo full details, mò ń bọ̀. Jọ̀ọ́ bá mi drop comment ẹ sí abẹ́ fídíò. Kí ni ìwọ náà fi? Ṣé o ti gbọ́ bó ṣe ń lọ? Wọ́n ní kán lọ fi ọlọ́pàá kó èmi dára àti Kóìkì. Ẹ̀yin ẹ má fọ̀ ọ́, èmi ń dúró fọlọ́pàá wọn ni. Dúpẹ́, ìwọ gọ́gọ́ ló ní láti wá sáàfù mi lẹ́tà ńlé mi. Tó bá ní ìdá address mi, màá fún ẹ. Jọ ń tẹ́lẹ̀ lọ, daddy mi, mummy mi, uncle mi, mo sì need support yín o. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Ire o.